Ẹ jẹ́ kúkú lọ, a ti wà ń bẹ̀ báyìí.
A ti wà ń bẹ̀ báyìí.
DJ Babjé.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ dẹ̀yìn lẹ́yìn mi.
Ah, mo ń dẹ̀yìn lẹ́yìn báyìí, bàbá.
Ẹ wà dẹ̀yìn lẹ́yìn mi.
Lọ́nà wo ni mi
Bó ọ̀nà wo là á fi dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà ni?
Ẹ, ọpẹ́ kan tún nìyà ayé ọpẹ́ yọ.
Ah, ah, pé ẹ̀ ń ṣe mí.
Ẹ, mo dẹ̀ tún gbà yín.
Ẹ bó là á ṣe wá dúpẹ́ lọ́wọ́ ẹ tí ń ṣe ni tí tó ń gbà ni?
Ẹ máa dúpẹ́ pípé ó tiẹ̀ gbà yín. Ẹ kàn fi wọ́n ní sí.
Màá tó wá dúpẹ́ pé ẹ̀ ń ṣe mí.
Ẹ ní dúpẹ́ yẹn, ẹ kàn fi wọ́n ní sí ni wọ́n ní nìyẹn máa bá dé.
But màá dúpẹ́ pé ẹ ṣeun tẹ̀ ń gbà mí.
Tẹ́ ń gbà mí.
Ẹ̀yin náà lẹ ṣe mí, nígbà ẹ ṣe mí tán lẹ tó ń gbà mí.
Kódà ṣé ká ọ̀gá kí wàá lẹ fẹ́ sọ nípa ẹni tó ń ṣe ni tó dẹ̀ tún dúró ti ní pé èmi náà mò ń ṣe é.
Ah, irú àwọn yẹn nǹkan lọ̀gá rẹ̀. Ìdíje Babjé.
Bàbá.
Ìjọ mi ti bá rántí yín báyìí, inú mi èsì dùn.
Kí ló dé?
Torí mo rí pé ìgbésí ayé tẹ̀ ń gbé pẹ̀lú mi, àgàgà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà.
Ẹ̀yin àti ayé bọ̀bọ̀.
Ẹ ooo.
Mo sùn jẹta.
Ẹ mọ̀ pé 5 and 6 ni wa.
Mo sùn jẹta, ìrorun sùn.
Ah, kí ló dé?
Mo ru ọ̀rọ̀ yín títí títí, mo rò pé ṣé èmi fi stúdíò yìí lẹ̀kẹ́ sá fún
Nígbà tí ìṣe pé nígbà tí ìṣe pé bí ẹ jẹ lápólówó.
Kéèyàn jẹ́ àwọn money point lówó gan péjú péjú ọ̀rọ̀ ti yín lọ.
Ah, kí lọ́nà wo, alájẹ?
Ókè, ní ìsìn fàpẹrẹ, DJ Babjé.
Àwa.
Ṣé èmi lọ́yẹ̀ ń sanwó fún yín ní abẹ́ ìlú ẹ̀kẹ́ sanwó?
Ẹ ló yẹ kẹ́ sanwó fún mi torí pé owó ẹ, orúkọ yẹn ó ti wọ kíní o.
Ẹ Guinness Book of Record.
Guinness Book of Record tiẹ̀ kọ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, àwọn máa mú yín.
Kí wàá ní? Ẹ Ah, fún copyright.
Copyright ni.
So ṣé iṣu lọ́lọ́kùnrin fi dúpẹ́?
Òun ni òun ló yẹ kẹ́ sanwó fèmí wípé kí copyright má bàa mú yín.
Ṣe rí àdúrà tí ń gbà ni pé kí lọ́lí màmá kan tó bí ọmọ mi yàtọ̀ fẹ́yìn méjèèjì.
Wọn àwọ̀ tiẹ̀ sọ pé kọ́ má bímọ.
Torí bẹ́ẹ̀ ṣe force mi pé kí n sáà mọ̀ sọ pé lọ́lí màmá ní ẹbí.
Àwa force ẹ̀yìn.
Ló ṣe bẹ́ẹ̀ ní kí n gbà ní.
Aláàjì.
Ebe ní kí n gbà ní.
Àfọ́sí yín. Ayé mi ò fi tipá mú yín o.
Ah, èmi ti gbà.
A fi tipá mú yín.
Èmi gbà, èmi gbà, ká mọ̀ parọ́ mọ́ gbà.
Ní tẹ́mi àtàyè bọ̀bọ̀ ń sọ ni wípé ẹ gbà ń pé màmá ló bí wa.
Ah, bí n bá tiẹ̀ fẹ́ gbà tẹ́lẹ̀, mo ti gbà báyìí o.
Gbogbo ń ta bá dẹ̀ ń sọ láti ìsinsìnyí lọ, ẹ ti ọwọ́ bọ ìwé wípé àṣẹ wa máa máa múlẹ̀.
Ẹ wo, àṣẹ yín máa múlẹ̀ kápẹ́ yẹn ní ó ràn wá lọ́wọ́ o.
Nítorí òun ló gbọ́dọ̀ rọ̀ wọ́n. Ọ̀rọ̀ ibi tí gbogbo ẹ̀ tó ti máa jáde, tó ti máa sẹ̀mẹ́ńkú ẹ̀, ibẹ̀ mò ń gbé yín la fẹ́ gbé yín lọ yìí.
Ẹ ṣáà mọ bẹ́ẹ̀ ṣe máa pe ayé bọ̀bọ̀, káyé bọ̀bọ̀ bá wa lọ sọ́dọ̀ kábíyèsí Ọba Máyọ̀wá Jọ́sẹ̀.
Bàbá nù.
The Oníkwabíyán of Kwabiyan Kingdom.
Kwabiyan Kingdom.
Ẹ sọ fún kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ sì tì ní káyé bọ̀bọ̀ yá tètè lọ bá wa bu kábíyèsí so.
Ah, kábíyèsí gan wọ́n tún wà lára àwọn royal father of the day.
Iṣẹ́ tá a rán kábíyèsí. Ah, dandan nìyẹn.
Àwọn gan, no, àwọn ò ṣe royal father of the day, àwọn gan ni convener.
Àwọn ni wọ́n máa gbà àwọn èèyàn
Àwọn ni wọ́n ń gbà àwọn èèyàn lálejò.
Ẹ mọ̀ pé àwọn tó bá já àwọn ọba, ẹ rí i pé táwọn fújì bá ríra wọn, wọn á ní wèrè la fi wo wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé tí wèrè bá ríra wọn, àwọn náà fi rù yọra wọn. Ṣùgbọ́n tí táwọn ọba bá dé láti Nàìjíríà, èmi máa ń sọ kinní kan fáwọn èèyàn, bí Ghana ṣe tóbi tó yìí, àwọn ọba pọ̀.
Bẹ́ẹ̀ ni. Láti Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọba tó jẹ́ tọ̀dọ̀ tèmi, tèmi mọ̀ pé ọba tọ̀dọ̀ tèmi tó jẹ́ tèmi o, àwọn ọba pọ̀. Ẹ mọ̀ ṣe ń lọ́ba o.
Mo ń gbọ́ yín.
Ń sọ fún yín pọ̀ ọba ò pọ̀ o.
Mo mọ̀.
Ọba pọ̀.
Ó yé mi.
Ṣùgbọ́n òǹkálùkù dọ́ba tiẹ̀ mọ̀.
Dá tiẹ̀ mọ̀.
Ah, ah. Ọba tí mo mọ̀ pé understand tèmi.
Dá tiẹ̀ mọ̀.
Ọba tó jẹ́ pé lọ́sàn-án lóru, nígbà tá a wà ní Top FM, ọba tó sọ fún mi, ọba tó sọ fún mi pé ah, wọ́n bẹ ní Ifẹ̀ ní ọjọ́ yẹn, mi lè gbàgbé ìgbà táwa Top FM, ah, wọ́n ní program yìí máa lọ fà gan o, wọ́n lè máa lọ fà gan nu ayé o.
Lóru. Kábíyèsí o. Kábíyèsí nìyẹn.
Bó ṣe bí ẹ fògùn ẹnu ni.
Ọwọ́.
So ibi tí mò ń lọ ni pé bí àwọn ọba ṣe pọ̀ tó ní Ghana wa, àwọn ọba pọ̀ òótọ́, ó sì jẹ́ pọ̀ ọba dáadáa ní gbogbo wọn.
Kékeré ni kí wọ́n wá láti fẹ̀ ni. Wọ́n pọ̀. Ọba dáadáa ni wọ́n o.
Àmọ́ bá tèmi sún mọ́.
Tẹ́ ẹ dá ti yín mọ̀.
Ọba Máyọ̀wá Jọ́sìn.
Bàbá nù.
The Oníkwabíyán of Kwabiyan Kingdom.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni.
Ẹ fowó àdúrà ránṣẹ́ o.
Bàbá.
Ẹ fowó àdúrà ránṣẹ́ o.
Kábíyèsí o.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí mobile money mi ó dún tòló ló ń sìn.
Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ó máa gbẹ̀n.
Mo fẹ́ kó dún.
Ó máa gbẹ̀n.
Ẹ má jẹ́ kó ṣe excuse kankan lórí ẹ̀ ju pé kọ́kàn dún.
Bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé kábíyèsí ń gbọ́ wa báyìí.
Orí ètò yìí náà ní sì ti sọ pé ó ti dún.
Kábíyèsí ń gbọ́ wa báyìí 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 báyìí.
Ìpè ló ń dún. Ìpè ló ń dún, DJ Babjé.
Bàbá.
Tí mobile money bá wà wọlé, máa fẹ́ fẹjọ́ ẹ̀yìn àti ayébọ̀bọ̀ èyí ó ṣe wàá fi sùn kábíyèsí lọ́wọ́ alẹ́. Ṣùgbọ́n ẹ sọ fún ayébọ̀bọ̀ pé káyébọ̀bọ̀ bá wa bu kábíyèsí so, kán tètè bá wa pé DG. Iṣẹ́ tá a rán wọn ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Owó, owó, owó. Orin táyé Currency nìyẹn.
Owó, owó àpèkánú kò.
Ẹ mọ̀ pé ọmọ tí bọ́mọ gan bá kọ́ lajú lé ayé báyìí, owó ni.
Owó ni.
Owó ni ọmọ pariwo.
Owó ni.
Torí gbogbo nǹkan ti yí padà. Kẹ́ ẹ tó kí àwọn ará lé, ẹ jẹ́ ká lo ìpolówó show wa yẹn. Lẹ́yìn tá a bá kúrò lórí ìpolówó show wa, ká gbé àwọn èèyàn wọlé sórí OEA. Lẹ́yìn ìgbà yẹn, á wà bọ́ sínú agbami ètò.
Agbami ètò.
Ẹ̀yin èèyàn, ẹ kú kalẹ̀ o.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ẹ má jẹ́ ń pè yín pẹ̀lú style, ẹ má jẹ́ ń fẹ́ pè yín pẹ̀lú kínní.
Kí ló dé?
Ẹ má jẹ́ ń pè yín pẹ̀lú kínní.
Ẹ pè mí.
Kìtẹ́tù ní sanwó Mr. Azeez Ọláwálé látìkó.
Bàbá, ẹ káàbọ̀.
Wọ́n ní kí n bá wọn bí yín pé kí ni ìdí gan tí ẹ fi yọlé ayé lẹ́mìí mi. Wọ́n kàn ní wọ́n ní kí n kàn bá wọn bí yín pé kí wọ́n sì fẹ́ kẹ́ ẹ dáhùn.
Ṣé wọ́n fẹ́ mọ̀ ìdí?
Mr. Azeez Ọláwálé látìkó, àwọn ni a béèrè. Wọ́n ní kí ni ìdí Ẹ tí wọ́n béèrè nìyẹn pé wọ́n ní kí ni ìdí tó fi jẹ́ pé ẹ yọlé ayé lẹ́mìí mi.
Ṣé wọ́n fẹ́ mọ̀ díẹ̀? Wọ́n fẹ́ mọ̀ díẹ̀ abájọ.
Pé wọ́n ní sẹ́yìn bí sórí mẹ́ja ni.
Wọ́n fẹ́ mọ̀ díẹ̀ abájọ ni. Èmi ò dẹ̀ ready àti sọ̀dí abájọ fún wọn.
Ah, ah, lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni wà lọ́ọ̀yì.
Wọ̀lọ́yì tọ̀lọ́yì níbi tá a bá dé yìí.
For now.
For now.
Ọ̀dà, a kí gbogbo ẹ̀yin ará nípa ẹ̀ káàbọ̀.
Akínyìn o.
A kí ìyá ẹgbẹ́ wa.
Akí màmá.
A kí matron wa.
Akí wọn.
A kí ginger. A kí queen. A kí áńgẹ́lì wa. A kí ìyá rere.
Bẹ́ẹ̀ni.
Ipe wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
A kí ọba obìnrin, Arẹmọlẹ́kún of QH Radio, aláàánú wa, áńgẹ́lì tèmi, ọba obìnrin.
Mọ̀ ń gbọ́ yín.
Ẹni tó lọ́ọ́ rán tó ń jíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
God sent.
God sent.
A kí màmá onínú rẹ̀ o.
Akí màmá o.
Mo kí ìyá méjì.
Ẹ̀mi ò gbọ́ dáadáa o.
Àà, ṣé lára àwọn àṣẹ tẹ́ fẹ́ gbọ́n pa náà nìyẹn?
Mi ò gbọ́ ń tẹ wíńlẹ̀ kọ́.
Ẹ gbọ́ pé kéèyàn ló wọ̀n bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ pé mo kí ẹ tó gbọ́ ìyá méjì.
Mi ì tí ì gbọ́ dáadáa.
Ẹ wá fẹ́ sọ di ajá ńlá bẹ̀ ìyá Bàṣírá, ajá ńlá bẹ̀ ìyá Bàṣírá. Mo ní mo kí ìyá àbèjì, kéèyàn lóun ò gbọ́ pé mo kí ìyá àbèjì. Ṣé bẹ́ẹ̀ ta mọ́ dákọ ni?
Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́n pé kí àbèjì ń sìn.
Mo kí ìyá àbèjì o, mo ti fẹ́ lóun gòlẹ̀ wájú mi o, mo ti fẹ́ lóun gòlẹ̀ wájú òdíje Babs.
Ah, ẹ̀yin ẹ má worry.
Máa kó sí i, mo wá há sí i lọ́wọ́ pọ̀.
Aláàjì.
Ọkùnrin lè ké sí.
Ẹ má worry.
Mo á há sí i lọ́wọ́.
Ẹ lọ fọkàn balẹ̀.
Màmá tó bí DJ Babs àtàyè bọ̀bọ̀, mo kí ìyá àbèjì.
Ṣé o ṣe yín ní kankan?
Kò ṣe bí ní nǹkan kan, wọ́n kàn fíìlì ẹ̀ lára ni, kò ṣe bí ní
Ká sì máa wò dọ̀la ná. À ń gbọ́dọ̀ máa wò dọ̀la.
Kódà ìgbà kódà bá tó kí wọn.
A máa kí wọn náà ni. A máa kí màmá. A máa kí màmá dáadáa.
Tó akí senior prophetess Mama J.
A kí wọn.
Ìyá wa dáadáa láti UK. Senior prophetess Mama J, ẹ káàbọ̀.
Láti UK. Ẹ káàbọ̀ mà.
Ìyáàfin Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Yèyé àtúnyẹ̀ṣe.
Ẹ káàbọ̀.
Alájà Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀.
Akí Mr Azeez Ọláwálé láti Èkó.
Láti Èkó.
Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ìlú Dublin in particular, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀, tàbí kí n sọ pé ibi tá a fẹ́ lọ lórí ètò, ibi tá a fẹ́ lọ lórí ètò, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, tàbí kí n sọ pé ibi tá a fẹ́ lọ lórí ètò, wọ́n ní ẹni ó bá ṣe dáadáa, ó yẹ kán sọ̀rọ̀ ẹ̀. Ẹni ó bá ṣe búburú, ó yẹ kán sọ̀rọ̀ ẹ̀. Ó kàn jẹ́ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ àwọn méjèèjì, ní tí wọ́n máa sọ nípa wọn ló máa yàtọ̀.
Ló máa yàtọ̀.
DJ Babji.
Èmi nìyẹn.
Nígbà ọdún iléyà tá a lò tán yìí, Wàsíù Àyìndé ṣe kinní kan pẹ̀lú bàbá General Kollington Àyìnlá. Etí K1 dẹ̀ ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò expect ẹ̀ pé K1 lè ṣe, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí K1 ṣe tán, wọ́n padà di nǹkan tí wọ́n fẹ́ yí mọ́ K1 lọ́wọ́. Wọ́n sì sọ̀rọ̀ yẹn wípé Eye service ni K1 fi ṣe. Ìgbésẹ̀ wo ni K1 gbé? Kí ni nǹkan tí K1 ṣe fún Kollington tó fa nǹkan táwọn yẹn fi gbé ọ̀rọ̀ yẹn káàkiri? Ṣé ẹ mọ̀ pé before now, a mọ̀ pé àwọn wàhálà kan, aáwọ̀ kan ti ń lọ láàrin Wàsíù Àyìndé àti bàbá Kollington, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo èèyàn náà ló fojú rí pé ní tó ń bẹ láàrin wọn o, Ọlọ́run nìkan ni ó lè bá wọn yanjú ẹ̀. Ní kúkúrú èdè ṣá, Wàsíù Àyìndé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyá mi kú, wọn kí mi, ìgbà tí ìyá tí wọ́n dẹ̀ kú, mo bá wọn, mo kí wọn, mo tún ṣe kinní kan, mo sọmọ fún wọn. Wàsíù Àyìndé níyà táwọn wá kú, Kollington ò wọn pè mí, wọn wá bí nǹkan kan ṣá. Ẹ̀sùn yẹn pọ̀, ṣùgbọ́n gbọ́ wá dìgbà ọdún iléyà tó lọ yìí, Wàsíù Àyìndé ra ẹran ńláńlá méjì, ó rà ránṣẹ́ sí bàbá Kollington. Lẹ́yìn tí wọ́n ra ẹran ńláńlá méjì yẹn, wọ́n dẹ̀ tó fi owó sí i. Mo dẹ̀ mọ̀ pé irú K1 ò lè fún bàbá Kollington ní 100,000, kò ní less than 500,000 pẹ̀lú status K1. Now wọ́n fẹ́ràn ránṣẹ́, wọ́n fowó ránṣẹ́, bàbá Kollington dẹ̀ gbà, wọ́n gbà, wọ́n dúpẹ́, àwọn kà kún pé oúnjẹ ọmọ làwọn jẹ. But kò pẹ́ sígbà yẹn, lọ́pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n pera wọn ní olólùfẹ́ Fuji tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag Wàsíù Àyìndé pé tó ṣe yẹn ojú ìṣáájú ni, pé torí àwọn ọmọ pé kò like Kollington. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ pé kò yẹ kí Kollington ó gbà á, ìpè àṣẹ tó sọ adúrú ọ̀rọ̀ tó tóbi tó báyìí sí i. Ṣé bí tí Wàsíù Àyìndé bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé bójú tó yẹ káwọn èèyàn fi wo ni pé ẹni ìfẹ́ kí ìjà tó wà nílẹ̀ ò tán pátápátá? Ìdí nìyẹn tí ó fi gbégbèsè àkìyẹn pé wò ó, tí Barrister bá kúkú wà láyé, dandan ni kí n máa ṣojúṣe mi lásìkò léyà. Ìgbà tí ò dẹ̀ ti sí láyé mọ́, ẹni tó jọ̀rẹ́ rẹ̀ jẹ́ kí n rí bígbà tí pé bí Barrister náà ni mò ń rí. Ẹ dákun, ṣé ẹbí kan bẹ tí K1 ń jẹ lórí ọ̀rọ̀ yẹn ni? Kollington tó dẹ̀ gba nǹkan náà, bàbá àti bí náà fìfẹ́ hàn pé kọ́mọ́dà bígbà tí mò ń bínú sọmọ yìí, jẹ́ kí n gba kíní ìsọwọ́. Gbígbà tí mo gbà sọ́wọ́ yìí, ọmọ á lè mọ̀ pé mi ò bínú sóhun. Ọmọ náà fi ránṣẹ́ pẹ̀lú èrò ọkàn pé kí bàbá yìí lè mọ̀ pé kò sí ìjà kankan lẹ̀. Kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ, kò sáré máa jà lórí ìta àbẹ̀wò ti lọ. DJ Babji.
Bàbá.
Ṣé Wàsíù Àyìndé jẹ̀bi ni bó ṣe fi ránṣẹ́, àbí bàbá Kollington ni wọ́n jẹ̀bi bí wọ́n ṣe gbà á? Àwọn tó wá jẹ́ pé àwọn náà pera wọn ní lover of Fuji music, ṣé tí wọ́n ní aná tó ń tapo sọ̀rọ̀ yẹn pé kò yẹ kí Kollington ó gbà á ládùúgbò ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé ti sọ sí. Bẹ́ẹ̀ làwọn kan náà ní ojúṣàájú ni Wàsíù Àyìndé ṣe bí ó ti sọ̀rọ̀ sí Kollington rí. Ẹ wo ọ̀rọ̀ ló wà nílẹ̀ yẹn, ẹ jẹ́ àjọ fi òkèlè ẹrún bẹ̀, kẹjá fi òróró rẹ̀, kẹjá fi jẹ́sù o. DJ Babji.
Bàbá, ẹ kú àtúntò mi.
Ee, mo ṣe bẹ́ẹ̀ kí mi ni.
Wọ́n kí náà ni. Ẹ kú dédé àsìkò yìí, Aláàjì.
Ẹ má kí mi mọ́.
Kí tó bá kí yín mọ́. Mo fi àsìkò yìí, mo fi kí ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ káàkiri gbogbo àgbáńlá yìí.
Èmi nìyẹn o.
Ebe iná lẹni má kí yín.
Ẹ máa kí mi padà, bó ti ń gbà, bó tún ti ń para gbà.
Á kí gbogbo yìí wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tá a bá wà.
Abala kejì lórí ètò wa la wà yìí.
Láwa yìí.
Kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ.
Aláàjì, ẹ̀ ṣe máa gbégbá fújì níbi tá à ń lọ yìí.
Ìgbà tí èsè mi máa kọ wèrè la fi ń wo wèrè.
Ẹ̀yin kọ́ lẹ máa kọ́, ẹ̀yin náà máa kọ́ tí ní yìí. Torí mo rí pé like orin gan.
Ẹ ẹ ká sì máa wò bọ́ gbà náà.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni.
Àmín.
Lágbolé fújì, lágbolé entertainment, Ọlọ́run á kú bá wa mú gbogbo gbọ́n mi sí omi òtó tó wà láàrin wọn, Ọlọ́run á bá wa mú kúrò. Lágbára Elédùmarè, wọn gbogbo wọn tó ń jọra wọn lójú àtèyí tí ó ń jọra wọn lójú àtèyí tí ò jọra ẹ̀ lójú, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa túbọ̀ gbé wọn lọ́wọ́ sókè. Ṣẹ́rí lágbolé entertainment yìí, especially the Fuji side yìí.
Ó dàgbé tàwọn fújì ó gbóná ju tàwọn oníjùjú lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn jùjú ò fi gbára.
Ẹ ṣe dáhùn oníjùjú ní táwọn kan máa ń ṣe ni pé ó jí mi lórin kọ, kò jí mi lórin kọ, èmi mo kọ́kọ́ kọ́.
Ìjà yẹn náà, ìjà abẹ́nú náà sì ni.
Meanwhile, gbogbo yẹn Gbogbo yẹn náà dẹ̀kẹ̀rẹ̀, wọ́n fẹ́ fi promote orin ara wọn ni.
Ok.
Orin tó kọ yẹn, mi mo kọ́kọ́ kọ́, wọ́n á sáré lọ sọ́dọ̀ ẹni yẹn, wọ́n á lọ gbọ́.
Èmi mo kọ́kọ́ kọ́. Wọ́n àbí léèrè pé ṣé wọ́n dàbí ọba Dáfídì ni? Ibà ọba Dáfídì làwọn tó kọ́kọ́ nínú Bíbélì.
No, kọ́kọ́, kọ́kọ́.
Ṣé wò ó jí orí ọba Dáfídì kan?
Àmọ́ ní agboolé fújì, èmi jù ẹ́, ìwọ jù mí, èmi lọ bọ orin kìnnìkan kìnnìkan làwọn máa ń jà dù.
Èmi mo kọ́kọ́ ń kọ fújì nígbà tí mo kọ́ ń jí wéré ní náìtì. Èmi kọ́ mo ń jí wéré, bóyá Aláàjì ló ń jí wéré gbà.
Ah, èmi ò jẹ́ ìwéré rí.
Ẹ̀yin ò jí wéré?
Ah, wéré bẹ́ẹ̀.
Mo bẹ́ẹ̀ jí wéré ní 1978.
Ah, mi ò jí kankan o.
Ẹ̀ ń bá wọn jáde kẹ́ máa ní ẹ̀
Lóòdì ó lè tè ní pé àwọn oníwéré tí ẹ bá ń jí wéré.
Ẹ̀yin máa jí, ẹ̀yin lè jí mọ́ọ̀lẹ̀.
Ìrọ àwa máa ń ta mọ́ínmọ́ín fún wọn ni.
Ẹ̀ òun náà ní ọ̀lẹ́ ni.
A máa ń ta mọ́ínmọ́ín fún wọn ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, mo rántí ayé ìgbà tí mo sọ fún yín pé mo máa ń sùn sábẹ́ bíríìjì.
Bẹ́ẹ̀ni.
Ní àsìkò ìgbà yẹn, ẹnìkan wá béèrè lọ́wọ́ mi pé táìmù tí mo ní mo kọ́kọ́ dé Ghana tí mo máa ń sùn sábẹ́ bíríìjì yẹn, wọ́n ní ṣé ẹ̀rù èsì bà mí? Mo ní à ṣé bẹ́ẹ̀ pé Ghana gẹ́gẹ́ bíi pé wọn kì í sùn. Ìyẹn jẹ́ number one tẹ́lẹ̀ òfin báyàn. Ibi tá a dẹ̀ sùn sí yẹn, Àwọn wèrè náà sùn bẹ́ẹ̀.
Èmi nìkan kọ́ mo sùn bẹ́ẹ̀.
Ṣé àwọn wèrè náà sùn?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn míì bíi tiwa táwọn náà nílé, àwọn náà sùn.
Sùn.
Wọ́n ní ṣé àìwá bẹ̀rù pé wèrè sùn bẹ́ẹ̀? Mo ní à wòlíì tí ó gbàdúrà fún wèrè ò ní díjú. Bí àwa ṣe ń wo wèrè ni wèrè náà ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Wèrè bí nǹkan gbègbè wa kọjá, yóò máa sọ fún wa pé ẹ wo máa ń wèrè, wèrè tó ń pè yàn wèrè. Bọ̀ kókó bẹ̀ sáà ni pé bí mi bá ṣe ń fẹ́ gbé ojú kan wo wèrè, ìgbà yẹn mo túbọ̀ pé àṣẹ wèrè gan òráyè ti èèyàn. Wèrè gan jọ èèyàn gidi lójú ara ẹ̀, àwa gan la jẹ́ wèrè lójú tiẹ̀. Àjọ àwa làbẹ́ bíríjì, àwa máa jọ wúra wa, òǹkàlùkù wà sùn síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn nígbà wo alẹ́ ṣe ń sùn bó ni àáfàá àjọ náà ìbéèrè irun gbọ̀n.
Ẹ wo.
Bó orun bá ṣe wá náà ni.
Bó bá ṣe wá ní o, kọ́lọ́ ṣàánú wa.
Ẹ ṣáàjẹ́ àfọ̀ wọ́n ní kí la wá ń jẹ jẹ́ jẹ́.
Ibi tí Abacha ti róúnjẹ jẹ, àríjẹ ní bá dẹ̀ rí jẹ. Ìgbà tó tẹ́ wá lọ́rùn, ìwà àdẹ bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn náà, ìwà àdẹ mọ́sáì náà ni.
Ẹ wo, ẹ ṣáàjẹ́ àkú láàrin.
Alájì sẹ́rí gbogbo ẹnu ọpẹ́ wa kù ní kan lágbára.
Ẹ bá mi.
Ẹ̀yìn lágbolé fújì tàbá ní ká wò dáadáa ní màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá Kollington. Ẹ mọ̀ wípé bàbá Kollington àti bàbá Barrister ní ògbóná gbòǹgbò tó jẹ́ wípé tọ́ba ní wọ́n ń ṣe gbọ́nmi sí omi ò tó ẹ Fuji music kinní kan kinní kan láàrin àwọn méjèèjì ló ti wà, tó dẹ̀ jẹ́ wípé àwọn yìí náà ní wọ́n gbé music Fuji débi tó dé. Eléyìí èmi ò bá yín jiyàn, èèyàn kan ló kọ́kọ́ kọ Fuji kéèyàn kan tó gbé. Àmọ́ àwọn tá a mọ̀, tèmi gbọ́njú mọ̀, tèmi o tí mò ń gbọ́ ni wọ́n o, tí mo gbọ́ gbogbo ẹ̀ o, Barrister àti bàbá Kollington, àwọn méjèèjì lọ gbé Fuji dé gbogbo ibi tí àwọn èèyàn gbé dé. Èèyàn kan ló wá sọ̀páàsì èèyàn kan o, ìyẹn ò kémi o. Tó bá ń kọ, tó bá ní wọ́n ń ka onífújì, wọ́n á ka bàbá Kollington náà mọ̀ wọn.
Ah, kódà dandan ni.
Tó dẹ̀ jẹ́ wípé àwọn náà kọ́ lójú àmì, kò dẹ̀ sẹ́ni tó máa láwọn náà gbádùn. Mi ìfẹ́ mọ̀ bẹ́ẹ̀ ilé ẹ̀hẹ́ tí bàbá Kollington náà tó, kò sẹ́ni tó máa gbọ́ ijó yóyò tí ó ní jupá, tí ó ní jusẹ̀. Tábà tún wá ní ká tún wá wo new generation of music láyé ìgbà kan, pé wọ́n wá ní new generation of Fuji, pé wọ́n tún bí new generation of Fuji, òun ni K1.
Ìyẹn nígbà kan.
Nígbà kan. Èyí tí mo fi lò gbà kan ni wípé ṣàwọn pé gbà tí wọn ó tún ti yàtọ̀ sí ìgbà ayé ìsìn ìta wà yìí o. Pattern táwọn èèyàn náà tún fi ń kọrin lọ́tẹ̀ yìí ó tún yàtọ̀ sígbà tí K1 náà wà nígbà tí wọn.
Ó tún yàtọ̀.
Ó tún yàtọ̀. So tó bá ní new generation of Fuji, K1, kò dẹ̀ sẹ́ni tí ò mọ K1.
Wọ́n wà ní new generation ní gbogbo ìgbà kan.
Ní gbogbo ìgbà kan, táwọn náà dẹ̀ ti wá jẹ́ bàbá fáwọn kan nísìn, torí ọjọ́ àbòkí ti pẹ́. K1 àwọn náà ti pẹ́ nínú eré music nínú Fuji industry yìí. So àwọn ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá ń ṣe kínní, kọ́ máa wò wípé èèyàn kan jẹ́ bàbá fẹ́yàn kan, ẹni yẹn náà tún jẹ́ bàbá fáwọn kan.
Àwọn kan tó jẹ́ bàbá fún lẹ́ni náà tún bọ̀ wá jẹ́ bàbá fáwọn kan bó dọ̀la. Ayé ń yí lọ, à ń tọ̀ ni nínú agboolé Fuji. Tá bá wò dáadáa, ní tí ó fa gbọ́n mi sí omi òtó táwọn èèyàn fi ń sọ̀rọ̀ yìí pé bóyá ní tí wọ́n ṣe ojú ayé lọ́ ṣe ojú kinní kan, bàbá ó nọ́mà.
Ṣé kó nọ́mà?
Ó nọ́mà lọ́dọ̀ tèmi. Káyọ̀ ti Fuji music industry kúrò ńbẹ̀, bàbá àtọmọ wọ́n ní kù sínú, wọ́n ní gbọ́nmi sí omi òtó láàrin ara wọn, wọ́n ń fa wàhálà. Ìyẹn ò dẹ̀ ní bóyá kó dàsìkò tí ọmọ bá fẹ́ ṣe birthday pé à èyí ní birthday ọmọ mi ò, kí bàbá má dìde pé ọmọ, happy birthday to you. Àbí bàbá ló fẹ́ ṣe birthday, kí ọmọ má dìde kó má sọ pé bàbá, happy birthday to you, mo ní kí yín ni o. Àbí kọ́mọ decide pé òun ò ní bá bàbá sọ̀rọ̀ mọ́. Ọmọ tó bá ṣe bẹ́ẹ̀ á jẹ́ wípé bóyá òun náà ò fẹ́ dàgbà nìyẹn. Kí wá padà sí agboolé Fuji music industry tí à ń sọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin Kollington àti K1, ìjà bàbá sọmọ náà ni. Gbogbo gbọ́n mi sí omi ò tó, ìjà bàbá sọmọ náà ni. Ó nọ́mà ẹ̀wọ̀n kí mi gbà tí ìyá mi kú kinní kan kinní kan, ó nọ́mà. Èmi kí wọ́n gbà tí wọ́n ó ṣe kinní kan, gbogbo yẹn nọ́mà. Àgbàlagbà dẹ̀ làwọn méjèèjì. Bàbá ni Kollington jẹ́ fún K1. A lè ẹ́ bá sọ pé ẹ̀gbọ́n ló jẹ́ fún wọn, bàbá ni wọ́n jẹ́ fún K1. Gẹ́gẹ́ bí Yorùbá dẹ̀ ṣe máa ń sọ, ẹ ọmọ ẹ bàbá ò ní sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn láyé fàbàdà. Bàbá ni bàbá máa jẹ́
lọ́jọ́kọjọ́.
Lọ́jọ́kọjọ́. K1 náà dẹ̀ tún ṣe kí ni, K1 náà dẹ̀ tún fọgbọ́n àgbà tó pé àgbà èmi náà ti bọ́ sípò àgbà yìí. So tó bá wá di ìgbà léyà tí K1 bá wá fi owó ránṣẹ́, tó fi ẹran ránṣẹ́ sí bàbá Kollington, wọ́n ṣe gẹ́gẹ́ bí wípé maturity yẹn ó ti wà so high pé a ti sọ, a ti parí ẹ̀, ó ti tán síbẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ kó dijú pé ìjà yìí ìjà forever ni o, láéláé. Káwọn náà má gbàgbé wípé àwọn náà máa dàgbà, bó tẹ̀ jẹ́ pé wọ́n ti dàgbà.
Àwọn tiẹ̀ tí mú kúnjà forever, kò sí nǹkan tó jọ yẹn. Ṣé bó náà ni wọ́n fi send nǹkan tí wọ́n
wọ́n fi send kíní pé à ń ṣe lọ́ngàn ń dárí jì wá. So n tọ́ dẹ̀ ṣe gẹ́gẹ́ bí bàbá sọmọ.
Gbogbo ẹ̀ ti lọ ní. Àwọn tó wá ń sọ pé tó send
àwọn tó wá ń sọ ṣẹ́rí, àwọn tó ń sọ yẹn lọ́dọ̀ tèmi onísọkúsọ ni wọ́n. Àwọn gan ni wọn ò fẹ́ kí music Fuji music industry kí wọ́n kó dàgbà. Wọ́n fẹ́ kó ṣáà máa jà ní gbogbo ìgbà ni. Ìjà yìí àdẹ̀ ní ìdí ẹ̀ torí entertainment industry láàrin tani sí tani kàtẹ́ kọ́kọ́ fojú wò ṣé láàrin bàbá Kollington àti K1, ẹni tó rí gẹ́gẹ́ bí bàbá ẹ ojú ayé ló ṣe bó tiẹ̀ ṣiṣẹ́ ìtọ́dẹ̀ ṣe ó nọ́mà gẹ́gẹ́ bó ṣe yẹ bó yẹ kọ́ mọ́ ṣe fún ọ̀hún òbí nìyẹn. Jẹ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, nǹkan dùn yín rèé o,
ẹran rèé, owó rèé,
ẹran rèé o, owó rèé o. Pé àwọn kan tún wá dìde pé kò yẹ kí wọ́n gbà á, ọmọ fi nǹkan ránṣẹ́. So irú bàbá wo ni wọn ò bá wá jẹ́ tí wọn ò bá gba irú ẹ̀bùn bẹ́ẹ̀ yẹn?
But the same àwọn náà tó sọ pé bó ṣe ti sọ̀rọ̀ sí tó kọ̀ yẹ kẹ́ gbà, Ìbọ̀rọ̀ gba ìyá ẹni ìgbà tí ìyá kú.
Ọ̀rọ̀ wo ló sọ? Alhaji, Ṣó sọ fún wọn pé wọ́n kọ́lọ́ ṣó sọ fún wọn pé wọ́n ń ṣi èrè ni?
Ìyẹn ò sí mẹ́.
Ṣó sọ fún wọn pé orí wọn dàrú? Òun náà láyé sọ wípé normal normal, ìjà ìfẹ́ náà ni. Ṣó disrespect bàbá ni? Ìjà pé ó fi ẹ̀wọ̀n nù tiẹ̀ náà ni pé à ń tọ́jú fún mi, ó dẹ̀ dùn mí o.
Ẹlòmíì dẹ̀ lè gbọ́n ta kó má sọ nǹkan.
Kó má sọ kankan. Àwọn yìí náà ni tí àwọn tí wọ́n sọ pé ẹ bó ṣe sọ̀rọ̀ sí wọn tó kìnnìkan kìnnìkan, ó dà kílẹ̀ tí wàá fẹ́, kí ni nǹkan tẹ́ fẹ́? Èèyàn rí pé à ní tí bàbá dẹ̀ ṣe kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ o, ó yẹ kí bàbá kí wọ́n tiẹ̀ ṣe kinní kan. Ó fi ẹ̀hónú tiẹ̀ hàn pé ní tí bàbá ṣe fóun lélẹ̀. Mo dẹ̀ sọ pé bàbá náà ti wò pé à ọmọ yìí ó right o, ó dáa, ẹ bá ń pè é. Wọ́n lè ti pera wọn lábẹ́lẹ̀ kó ti apologize.
Àti ẹ̀ ti parí ẹ̀.
Wọ́n ti parí ẹ̀. So kí wọ́n ní ti àwọn gbọ̀rọ̀mídẹ́lẹ́rù, Alhaji, àwọn fáǹsì gangan ló máa ń dá wàhálà lẹ̀. Kí ni tó tún fẹ́? Wọ́n ṣàfẹ́ ká wuyewuye máa lọ kọ́ni à Kollington ti lọ reply Wàsíù bí kan, later wọ́n á tún jáde, wọ́n á ní Wàsíù ó ti lọ, ó ti reply Kollington.
Àgàn náà wọ́n dẹ̀ máa sọ pé ṣọ́yẹ kó máa fún wọn lésì.
àwọn kan For that is it.
Ṣọmọ inú ẹ̀ ló yẹ kó máa fún lésì.
That is it, Alhaji. Àwọn kan náà dẹ̀ ló máa jókòó síbì kan, ah, sórí ẹ̀ kó wá rí bàbá Kollington fi bẹ́ẹ̀ yẹn ni, sóun náà dẹ̀ fẹ́ dàgbà ṣá. Àwọn kan náà ló máa sọ bẹ́ẹ̀ yẹn.
Oríṣiríṣi lèèyàn máa gbọ́.
Oríṣiríṣi lèèyàn á máa gbọ́. Ẹ bí ọ̀rọ̀ bí orin Àṣàkẹ́ ni, o ò lè táyé lọ́rùn, tó bá lóun fẹ́ táyé lọ́rùn, o kàn máa kú ni.
Ebi gbẹ̀mí tiẹ̀ náà pin pẹ̀lú bàbá ẹ̀ lórí.
Nígbà bẹ́ẹ̀ ló wà force Láti kọrin yẹn jáde pé èèyàn ò lè tẹ́ ayé lọ́rùn.
ló wà force láti kọrin jáde. Torí nǹkan tó yé ni pé òun ó lóun tẹ̀wó gan, ó sì wàá yà lẹ́nu pé bàbá yìí tó wá, bàbá yìí tó lè ṣe báyìí.
Alájì, èèyàn ò lè tẹ́ ayé lọ́rùn tán, kì í ṣe ayé bọ̀bọ̀ o. Èèyàn ò lè tẹ́ ayé lọ́rùn, so the best thing ni pé kéèyàn ṣe ìwọ̀nba tó lè ṣe. Ọ̀rọ̀ bàbá Kollington, tí bàbá bá ní ẹ dówó ẹ dá ẹran ẹ padà, ẹ ṣe kinní kan, wá ní "Ah, bàbá ṣèbágbàlagbà ni yín, ẹ dẹ̀ ń wo ẹ ń wo sàárè wájú yìí, ẹ ṣe kinní kan." Àwọn yìí náà lọ máa jáde tó máa sọ̀rọ̀. Àbí tí Wàsíù tó bá ní à ṣèbọ́ bímọ kí ni tèmi, mi ò ní ṣe kinní, àwọn náà lọ máa ní àà ó pọ̀ ju gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Lọ́dọ̀ tèmi, n tí Wàsíù ṣe, tí K1 ṣe, ó dáa o. N tí Kollington náà dẹ̀ ṣe gẹ́gẹ́ bí bàbá sọmọ, ó dáa o, tán fìfẹ́ gbà á, nítorí tá a bá wò dáadáa, tí wọn ò bá gbà, wàhálà náà tún ni.
Tán fìfẹ́ gbà.
Tí K1 ò bá dẹ̀ tún fi ránṣẹ́ náà, àwọn èèyàn náà ló máa dìde tó máa sọ̀rọ̀ wípé èkó ẹ̀rí kò lẹ́mìí ìdáríjì.
Ọ̀rọ̀ máa wá di pé kí ló wá fẹ́ ṣe gan-an tó fẹ́ fi tẹ́ ayé lọ́rùn.
Kí ló wá fẹ́ ṣe gan-an Alájì, àwọn tí wọ́n wá ní àwọn Fuji lovers kìnìkan kìnìkan yẹn, tó bá love Fuji lóòótọ́, wọ́n máa accept nǹkan tó wà nílẹ̀ yìí.
Pé kápẹ́ lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́.
Tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ Fuji òwò, àwọn yìí náà lọ ń dá wàhálà lẹ̀ láàrin Òṣùpá àti Pàṣọ. Èmi àtàyé àti lọ sí àbẹ́tẹ̀wá kan bíbà tí bọ̀bọ̀ kan dìde, ah, Òṣùpá kọrin ju Pàṣọ lọ. Mò ń wọ ẹni yẹn, mi ò sọ̀rọ̀. Ẹ̀rẹ̀ mọ̀ pa ayé ń tiẹ̀, ìyẹn ò mú nǹkan, òun yẹn ò mú nǹkan mú mọ́ra. Lòun náà dìde lẹ́gùn ràn, mo ṣe à ń fa wálẹ̀, ah, irọ́, Pàṣọ ń kọrin. Mo nẹ́gbọ̀n àtòṣùpá àti Pàṣọ, orin làwọn méjèèjì ń kọ. Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní bolẹ̀ tiwa, ọmọ Ìbàdàn lèmi, mo náà bá jọ, mo náà yé ibo lẹ́yìn tiwa ṣé Ọ̀ṣun kọ́lẹ̀ tiwa tá n family nínú ẹ̀yìn nínú àwọn méjèèjì. Wọ́n ní kò kú sí family mi ń bẹ̀. Mo ní ẹ̀gbọ́n, èèyàn kan kọrin èèyàn kan lọ, bàbá ńlá àárọ̀ ní kálukú ló ní favourite tiẹ̀. Ẹ má ti torí pé ẹ ní favourite tiyín kẹ́ wá sọ pé èèyàn kan kọrin èèyàn kan lọ. Èmi mo mọ ohun tí mò ń gbádùn nínú orin Òṣùpá, ẹlòmíì ló mọ ohun tó ń gbádùn nínú orin Pàṣọ.
Oníkálukú ló mọ tó ń gbádùn.
Ló mọ ohun tó ń gbọ́. Àwọn ẹlòmíì wà, àlùjọ ló fẹ́ jó sí. Àwọn ẹlòmíì wà, ọ̀rọ̀ ìṣítí, advice ló fẹ́ gbọ́.
Wọ́n fẹ́ gbọ́.
Mo ní kálukú lóníròlẹ̀ kó tó dín pé wọ́n á mú ẹnìyẹn wálẹ̀ pé aláyé ṣé níbi tẹ́yìn ókè sí ẹ ṣiṣẹ́, ẹ ti rówó, èèyàn kan wá advice yín pé kẹ́ má náwó bẹ́ẹ̀ ṣe náwó bẹ́ẹ̀ ṣe kíni kan, ah, ó ní ah, máa gbádùn ayé mi. Irú orin wo lẹ máa gbọ́n táìmù yẹn? Sórin Òṣùpá ni? Ah, wọ́n ní àwọn máa ṣe fàájì ni kíní kan kíní kan. Mo ní kálukú ló mọ ní tóun fẹ́. Ẹ má sọ pé èèyàn kan kọrin jẹ èèyàn kan lọ. Orin gbígbọ́ àsìkò ni. Mo ní mi àwọn méjèèjì mò ń gbọ́. Mo ní bẹ́ẹ̀ play bí aba bí aba bí ebe, máa jó sí i. Bó bá dẹ̀ jẹ́ sópa reality ẹ̀, mo ní reality ẹ̀ endorsement lẹ́tún play, máa jó sí i. Kálukú ló ní n tó ń ṣe láàgọ́ ara kálukú. Ẹ má sọ pé èèyàn kan kọrin jèèyàn kan lọ, àbí kọ́dé ní kọ́dé ibì kankan ní ẹ Wizkid kọrin ju Davido lọ. Davido wà bá ńlá àárọ̀ ni gbogbo wọn ló ń kọrin. Ẹ̀wọ̀n fans.
Orin kálukú ló yàtọ̀.
Orin oníkálukú ló yàtọ̀. Káwọn fans má máa dá wàhálà tí agbára wọn ò ní lè gbé, torí ẹ̀wẹ́ sá mo kú jẹ́rìí àwọn onífújì, àwọn náà ti mọ̀ pé fans ló ń dá wàhálà lẹ̀. Gbogbo àwọn tẹ̀ ń sọ yìí tó yẹ pé ẹ̀yin believe pé ẹ̀yin ń gbèjà wọn, ẹ̀ ń ṣe kínní, ó níbi tó ti ń meet o. Tó bá nídìí ẹ̀pọ̀ ara wọn, wọ́n mọ ibi tó ti ń lọ ń bára wọn o. Tẹ́yìn fásitì tẹ́ bá ń larí mọ́lẹ̀, tẹ́ ń ṣe kinní kan, tí Pàṣọ bá pe Òṣùpá lé ní pé, "Òṣùpá, mo ní di 5 million, ṣé mo lè gbà lọ́wọ́ ẹ?" Tí Òṣùpá bá pe Pàṣọ, tí Pàṣọ bá pe Òṣùpá, à ń sí ń bẹ̀ o. Wọ́n mọ bó ṣe ń yẹ̀ para wọn, wọ́n mọ bó ṣe ń lọ síwájú. The same thing K1. Tí K1 bá need advice lórí issue kan, ó mọ bó ṣe ń pe bàbá Kollington, táwọn ò dẹ̀ ní sí bẹ́ẹ̀. Tí Kollington bá need financial help, ó mọ bó ṣe ń pe K1. Àwa tá a wá ń larí mọ́lẹ̀ níbì kan tá à ń ṣe gbogbo ẹ̀, ṣálẹ̀ nídìí 100,000 ká pé K1, àbí ṣé K1 mọ̀ wá rí? Ẹ má jẹ́ ká máa dá nǹkan tí agbára wa tí ó ní lè kà, tá a jẹ́ wípé at the end of the day a máa larí mọ́lẹ̀ fáwọn kan kíkíní kan. At the end of the day, ara wa ló máa fàbọ̀ sí, torí àwọn tá à ń jà nítorí wọn, wọ́n á padà ní àwọn ò rán wa níṣẹ́, and which is true, wọn ò rán wa níṣẹ́, àwa la ká gidi borí. So àwọn tí wọ́n pera wọn ní lover of Fuji kìíní kan yìí, tó bá jẹ́ pé lover ní yín lóòótọ́, ẹ gbà bó bá ṣe lọ bẹ́ẹ̀ yẹn, kí ẹ jẹ́ kí peace kó reign. Àwọn tí issue tọ́ ní issue, wọ́n ti parí issue láàrin ara wọn, wọ́n ní kò sí wàhálà mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò sógun mọ́. Kí wà ní ti yín tó jẹ́ pé ntẹ́yìn ò sọ lẹ́mọ́ máa sọ, ah, ojú ayé ló ṣe, ẹ filẹ̀ ẹ, ó ṣojú ayé, ẹ fi ilẹ̀, ẹ̀jẹ̀ ò ṣe ó kù ó kọ́ lọ́hùn. Bàbá tó dẹ̀ gbà á, wọ́n mọ rísì táwọn fi gbà á. Oúnjẹ ọmọ kò ní kan lẹ́nu bàbá ń bàbá, oúnjẹ ọmọ ló ń jẹ. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, ẹ wo orú nǹkan kan ta ní K1 máa ń ṣe, tó máa ń dé àwọn cameraman ní ìfọ̀tí tó ń láwọn kò tó ń ṣe gbogbo ẹ̀.
Agán tiẹ̀ ti wá yí padà díẹ̀ fún kínní yẹn. Ẹ rí i pé wọ́n bá ní.
Ẹ imagine pé bóyá ẹni tí K1 gbá nìkó, ó wá tí bóyá ó disgrace ẹni yẹn, tí K1 bá wá yọ 100,000 àbí bundle bundle kan tó kọ̀ gbé lẹ́ni yẹn lọ, sẹ́ni yẹn ò ní gba alájì.
Ah, Kódà yóò nìkan tó dé òun fọ̀tí kan sí ni o.
Ṣó yẹ kó gbà? Ṣe bó yẹ kó máa bínú lọ ni?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹni tó mẹ̀tọ́ ẹ̀.
Ah. So ẹ má jẹ́ ká máa sọ nǹkan tí kìíní. Most of us, a máa ń believe pé a mọ nǹkan sọ nígbà tí ó bá ti ń já wa ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Tó bá ṣẹlẹ̀ sí wa, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ o. Àwọn tí wọ́n ń dìde tán sọ̀rọ̀ pé kò yẹ kí bàbá Kollington gbà, ẹlòmíì wọ́n lè bú bàbá ẹ̀ kan, bú ìyá ẹ̀ gan kan títú á tún gbowó lórí èbú o.
Ebe èèyàn kan làwọn tí a ní àwọn bandits sọ pé àwọn ń ṣe give away. Nígbà tí bandit tí gbogbo wa ń ṣépè fún, tí wọ́n wá jáde pé àwọn ń ṣe give away, ẹ wá máa ẹ má ka nọ́mbà yín wá o.
tá à ń ṣépè fún, Ẹ wá máa gbowó o.
Gbogbo àwọn èèyàn náà lóòótọ́ wọ́n dẹ̀ fàkà nọ́mbà sílẹ̀ fún bandit gbogbo wa ń sá fún ẹ tí gbogbo bandit gbé gbogbo wa jọ ń sá fún
Àwọn fàkà nọ́mbà. Tá a jọ ń sá fún o.
Ó dijọ́ kejì ní ẹ bá bọ́ta pé tán ti bàjẹ́ o. Bandit tó fún 100,000, wọ́n ní wọ́n ti ní 100 million làwọn yẹn san o.
mílíọ̀nù làwọn máa fi gbà padà.
Pé tán bàjẹ́, Opay àti PalmPay tó jẹ́ fóònù nọ́mbà wọn náà dẹ̀ filẹ̀ láka nọ́mbà.
Wọ́n ti pè wọ́n.
Ìyẹn ni pé ọbẹ̀ tàkọ́ yá lọ para àríká tó dọ́dọ̀ ẹ̀.
Ká tó dọ́dọ̀ ẹ o.
Wọn náà sọ yẹ kí wọ́n máa fún bandit náka nọ́mbà.
Àlàyé.
Bandit àjọ ń ṣépè fún pé ọlọ́mọdé arógun wọn mọ́. Wọ́n wá ní bandit wa kò yàtọ̀ sí pé ká ṣètà ní ìyọjú sílé ayé kó ní ẹ káàárọ̀ o, èṣù tán sọ rèé, owó rẹ̀ mọ̀ àgbà àwọn yóò tó lọ́rọ́ bá ní.
Ah, ah, ah.
Ẹ̀jẹ̀ àdọ́mọ̀ ìjọ yín, ẹ wo èṣù, ẹ mọ̀ wọ́rí tí ń jàre.
Mo sọ pé àwọn obìnrin náà ló máa wá sexy sexy èṣù. Ẹ̀yin ìyá wa, ẹ̀ foríjì mi o.
Ṣùgbọ́n tí àwọn tó fún bandit láka nọ́mbà, ọkùnrin pọ̀ nù, obìnrin pọ̀ nù wọn.
Ẹ wo, kọ́lọ̀ ṣàánú wa, Yorùbá náà dẹ̀ tún pọ̀ ńbẹ̀.
Ah, dáadáa, ànígbà tó jáde báyìí.
Alájì, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ K1 àti Bàbá Kollington, èmi ò rí n tó burú nínú n tó ṣẹlẹ̀ o. Wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó láàrin ara wọn, wọ́n dẹ̀ ti fi eégún òtòlò, wọ́n ti fi tó, wọ́n ti fi ọgbọ́n àgbà, wọ́n ti fi tó. So èmi ò rí nǹkan tó wrong nínú tí ó ṣẹlẹ̀. Ẹni tó bá rí n tó ṣẹlẹ̀ yìí, tọ́dẹ̀ believe wípé n tó ṣẹlẹ̀ yìí ò dáa, kó bọ́ síta kó wá wí o. Tí ò bá tẹ́ lọ́rùn lọ́dọ̀ tèmi, n tó ṣẹlẹ̀ yìí bó ṣe yẹ kó rí lélẹ̀, kò tí ẹ̀ yẹ ká tiẹ̀ gbọ́ wọn. Even gan ọ̀rọ̀ wọn gan tó bọ́ síta ń gbà yẹn, mo sọ pé bóyá bí mistake àbí nǹkan kan náà ni, bóyá out of anger náà ni pé ah, bàbá Kollington tí ó dẹ̀ pè mí kíníkan kíníkan. Ó yẹ kó jẹ́ láàrin wọn ni pé bàbá ẹ̀ dẹ̀ pè mí gbà tí ìyá mi kú kíníkan kíníkan, ah, ọmọ mi má bínú, báyìí ká sábà ká wòdì ni o. Kò tiẹ̀ yẹ ká gbọ́.
Egbe dẹ̀ ti regbe.
Egbe ti regbe, egbe ti regbe, wọ́n ti move on with their life, life goes on. So ìyẹn lẹ wá fẹ́ kí wọ́n gbé dání pé ìjà yẹn kó wà nílẹ̀ forever.
Ẹ̀yin aráalé, ẹni tó bá ní nǹkan kan láti bá wa dá sí ọ̀rọ̀ nìyẹn o.
Ṣé kó wá gbé yẹn dání forever ní pé?
Wọ́n nígbà kí wàá ṣe kínní wọn lójú ayé ni. Wọ́n lẹ́ni tó gbà náà, wọ́n ní sọ yẹ kó gbà.
Ah, ṣé ń
Ṣe rí ọkọ̀ ìpín bá fẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu àwọn èèyàn, onítọ̀hún ò ní lọ́ọ̀bì kankan.
Bẹ́ẹ̀ni.
Onítọ̀hún ò ní lè lọ́ọ̀bì kankan. Ẹni tó bá ti jẹ́ pọ̀rọ̀ ẹnu tàwọn èèyàn ló fẹ́ jókòó tì pé à tóun fẹ́ máa lò tóun nìyẹn o.
Kìtì ẹ ṣe rú bàbá Kollington la máa sọ pé ẹ bóyá wọn ò gbọdọ̀ gba kínní. At what age? Ìjà wo ló fẹ́ máa bá àwọn ọmọ inú wọn jà? Ìjà wo ló fẹ́ bá? Ok, n sì tó bá ń bá K1 jà, ìpìlẹ̀ wo làwọn fẹ́ fi lélẹ̀? Àwọn lọ́kù nínú industry Fuji.
Àwọn ni bàbá o.
Àwọn ni bàbá wọn ń sìn. Àwọn àti Kọ̀lí, àwọn àti Barrister ni. Barrister dẹ̀ ti fi kú ṣàgbà wọn nìyẹn. So definitely àwọn ni wọ́n kù gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí grandfather. K1 ni bàbá, àwọn ni bàbá bàbá, àwọn ni grandfather fún gbogbo wọn ní Fuji industry.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá imagine kọ́ máa bá ọmọ wọn jà. Àwọn tí wọ́n sọ yẹn, ó kù díẹ̀ káàtó.
Kò ní ìyẹn ò ní ṣe gbọ́.
Kò ní ṣe gbọ́ rárá.
Ọkọ yẹn pé àwọn èèyàn ẹ̀ ń pé wọn lè rí kán máa sọ náà ni.
Kọ́ àmọ́ ohun tó yẹ kó sọ náà ni, torí mọ̀ wí mọ̀ sọ.
Kó máa bẹ̀rù ẹni tó mọ̀ gbọ́ náà. Mo lè wí, mo lè sọ, máa rántí wípé àwọn kan wà, wọ́n mọ̀ gbọ́. Bí wọ́n ṣe believe pé o good níbi tó ti ń sọ, tó ti ń ṣe kínní, àwọn kan wà, wọ́n good níbi tó ti mọ̀ ọ́ gbọ́. Torí wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bàbá ni bàbá máa máa jẹ́, ọmọ lọmọ máa máa jẹ́. Ọ̀rọ̀ yóò dẹ̀ lè lọ forever.
Kò ń ṣe tó lè lọ.
Kì í ṣe tó lè lọ forever, torí ọ̀rọ̀ tùbínùbí ni eléyìí. Ò ṣe pé bóyá kò sí nǹkan kan nú ẹ̀. Èèyàn kan kú, wọn ò dẹ̀ pé kọ́ kíra wọn náà ní kíní, wọ́n dẹ̀ ti parí ẹ̀ láàrin ara wọn nìyẹn. So Aláàjì, lọ́dọ̀ tèmi, sí nǹkan kan.
tó A jẹ́ pé ẹjá fi ìpolówó iléeṣẹ́ wa ká fi yẹn ká díẹ̀ ńlẹ̀ kó tó di pé a lọ máa gbáradì fún ètò tọ̀la. Ẹjá gbọ́ àwọn ìpolówó yẹn.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn.
Káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó DJ Babjé, ẹ jẹ́ kí a lọ máa gbáradì fún ètò tọ́lá. Ìyẹn ni pé ká máa lọlé for now. Nígbà bá di lọ́la, ká máa tẹ̀síwájú.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wá pátápátá. A dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kú dédé àsìkò yìí. Lágbára Elédùmarè, àwa la máa máa wá o, ẹ̀yin náà la máa máa bá. A ò ní rí jù báyìí lọ lórí ètò tèní, lórí ọ̀rọ̀ tó ń lọ, current affairs. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kú kalẹ̀. Àwọn olórin lọ́lọ́kanjọ̀kan, ẹ máa gbádùn ẹ̀. QH Radio náà ni, Accra to the world. Ó dàárọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. A jẹ́ pé kípàdé wa kó tún máa di lọ́la nìyẹn, nígbà tí a ó tún máa mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Títí ìgbà náà, a kì í pé ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.